Ọlọ́ni wal asri, mo fi àsìkò ayé mo fi búra, innal insana lafi khusri. Wàláhì ọmọ ènìyàn, òfò lọ́rọ̀ yóò já sí, òfò ni yóò já sí, ìlà àyàfi ẹni tó bá ní ìròyìn mẹ́rin lára. Ọlọ́ni ó nìkan lọ́rọ̀ rẹ̀ ò ní já sófò. Ibi tó wà ní ó ti mọ̀ pé òfò lọ́rọ̀ ayé ó já sí, òun náà ni pé gbogbo wàhálà tó ń ṣe tó fi ráyè ṣe tọ́lọ́run. Ilé tó kọ́, ìbáwọn tí yóò gbé lẹ́yìn rẹ̀ ló ń kọ́ fún, tí wọ́n sì ọ síbẹ̀ tó bá kú ni. Owó rẹ̀ mélòó wọ́n fi sí ọ nínú rẹ̀? Ìbáwọn tí yóò pínkún rẹ̀ retí rẹ̀ ni. Mọ́tò rẹ̀ tí wọ́n sin papọ̀ mọ́ ni. Àwọn ọmọ rẹ̀ gẹ́ tó bí wọn oníbọ̀ sínú oníbọ̀ bínú sáré. Kò sí bíyàwó rẹ̀ ti nífẹ̀ẹ́ rẹ̀ tó kò ní bọ̀ wọnú sáré. Sófò kọ́hún. Èyí tí ò ní jọ sòfò lọ́rùn, Ọlọ́run ní nǹkan mẹ́rin ni. Inú wal asri illa alladhina amanu, ìgbàgbọ́ rẹ̀ mú lọ́wọ́ dáadáa, má jẹ́ kí nǹkan kan ṣe ìgbàgbọ́ rẹ̀. Wa amilu salihat, iṣẹ́ rí dọwọ́ rẹ̀. Iṣẹ́ rẹ̀ yìí pín sí méjì, èyí tó wà láàrin wa àtọlọ́hun ọba wa, bíi ká kírun, ká gbáwẹ̀. Èyí tó wà láàrin ẹlẹ́ẹ̀kejì ni èyí tó wà láàrin wa àtàwọn ènìyàn, bíi ká yọ zakat, ká ṣàánú àwọn ènìyàn, ká ṣe dọ́gbadọ́gba pẹ̀lú àwọn ènìyàn, ká má ṣe aburú sí àwọn ènìyàn, ká má fi ìnira máwọn ènìyàn, ká má ṣàbòsí fáwọn ènìyàn, torí pé ìhà tá a kọ síra wa nígbà míì pẹ̀lú àwọn ènìyàn òní ó sọ ẹlòmíì dọ́mọ náà. Ìwà dáadáa dọwọ́ rẹ̀, ó di méjì. Watawasaw bil haqq, ẹlẹ́ẹ̀kẹta alhaq. Alhaq náà nítumọ̀ méjì. Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ni pé òdodo dọwọ́ rẹ̀, honesty, kíyàn ṣe fọkàn tán, kíyàn ṣe gbàgbọ́, ká má máa bá irọ́ lọ́wọ́ rẹ̀, ká má máa bá jàǹbá lọ́wọ́ rẹ̀, ká má máa bá mùnáfìkì lọ́wọ́ rẹ̀. Watawasaw bil haqq nìyẹn. Òdodo, ibi tí wọ́n bá fi ọ sínú àwọn ọba ọ, ó ṣe fọkàn tán, ó wà trustworthy. Alhaq ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-ilmu, ilmu al-kitabi wa sunna. Gbogbo ẹni tó bá ń wá ìmọ̀, ìmọ̀ Qur'an àti ìmọ̀ sunna, tó sì ń lo ìmọ̀ náà, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, watawasaw bis sabri, àwọn tó yẹ kí wọ́n ní sùúrù, wọ́n ń gbára wọn ní ẹjọ́ àti ní sùúrù. Wàláhì tó bá ní sùúrù, o ò lè rí sí àlùjánnà, ò lè rí ṣe. Tó o bá ní sùúrù, iṣẹ́ náà wàá padà máa ṣe. Ìsùúrù ni kéèyàn kóra ara níjànú àti kéèyàn jẹrẹ ẹ̀ nípa, jẹrẹ rẹ nípa láti ṣe nǹkan tí ọkàn rẹ ò fẹ́ lópin ìgbà tọ́lọ́run bá ti fẹ́. Jẹrẹ rẹ nípa láti jìnnà sí ìtọ́lọ́run ọba ò fẹ́, kódà kí ọkàn rẹ kó fẹ́. Tó o bá ní sùúrù, o ò lè rí tọ́lọ́run ọba ṣe o. Tó o bá ní sùúrù, o lè àlùjánnà wọ̀. Nǹkan mẹ́rin yìí dọwọ́ wa o.